Kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, pàápàá ẹ̀yin obìnrin, máa sọ̀rọ̀ obìnrin lénìí, máa sọ̀rọ̀ ọkùnrin lénìí. Ṣé o rí, tó o bá dájú, tó bá ní ọkọ tó dáa, tó ní ọkọ kẹ, kò easy láti rọ́kùnrin tó dáa o. Ẹ má dẹ̀ jẹ́ kí n tàn yín. Ìsídà kó o ní ọkùnrin kan nínú ayé ẹ bí tó jẹ́ ọkọ, àbí kó ní permanent relationship. Tọ́lọ́run ó bá ti miss ẹ̀ lọ́dọ̀ ọkọ, tọ́lọ́run tún wá fún ẹ ní a permanent relationship, bóyá ọkùnrin kan tẹ́jọ wà pọ̀, tọ́lọ́run bá ní kẹ́ fẹ́ra yín, fine. Tọ́lọ́run bá dẹ̀ ní kẹ́ má fẹ́ra yín bọ̀, tí gbogbo ayé mọ̀ tẹ́jọ wà pọ̀, ó better. Tó o bá ti mú, tó bá ti bọ́, wọ́n á gbé òbò ẹ gbóná o. Tó o bá ti dá kan mú, tó o ti bọ́, tọkọ ti bọ́ lọ́wọ́ ẹ, tó o tètè rí relationship kan kó gbà mú, wàá máa rò bóyá kò sí nǹkan kan bẹ́ẹ̀ ni. Wọ́n á gbé òbò ẹ gbóná, wọ́n á dó ẹ níwájú, dó ẹ lẹ́yìn, wọ́n á dó ẹ lọ́tún àti lósì. So tọ́lọ́run bá wá fún ẹ ní ọkọ tó dáa, gbogbo àwọn nǹkan kí nǹkan tí ọkọ yẹn ò bá fẹ́ tó lè fi retain ọkọ yẹn, ó jẹ́ yà ṣe. Tọ́lọ́run bá fún ẹ ní relationship gidi tó jẹ́ ẹnìkan, tọ́lọ́run dẹ̀ ní pé kẹ́nìkan yẹn ṣe déédéé pẹ̀lú ẹ, ó jẹ́ ya mú orí ẹ balẹ̀. Kò easy láti jẹ́ single parent kéèyàn má ní relationship o. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá dó okó tí ò yẹ kó o dó, wọ́n á dó ẹ, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Ó ò dẹ̀ lè ṣe without okó. Igi kan ò lè dágbó ṣe. Ọlọ́run tó ṣe ọkọ àtìyàwó, tó ṣe ọkùnrin àtobìnrin, ó ní nǹkan tó ṣe ṣe. Marriage ò kún ṣe gbogbo èèyàn ní marriage ò ní work fún. Bẹ́ẹ̀ tí marriage ò bá work fún ẹ, permanent relationship or partner yẹ kó work fún ẹ, kó o dẹ̀ cherish ẹ̀ bẹ́ẹ̀ nípò wà nínú ìgbéyàwó ni. Otherwise, wọ́n á gbé òbò ẹ gbóná, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Lára àwọn nǹkan tó máa fi cherish marriage ẹ ni wípé àwọn nǹkan kan wà sẹ́, tó bá ní ọkùnrin tó dáa tó ń ṣe déédéé pẹ̀lú ẹ, yálà partner, yálà ọkọ ilé ẹ, àwọn nǹkan kan wà tó yẹ pé even ìyá tó bí ẹ gan, òun láti gbójú sókè. Torí tó o bá gbójú sókè, tó o bá lọ ń ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀, tó bá ní try láti satisfy ìyá, satisfy ẹbí àtàrà, tó o bá ṣọ́ra, ó lè affect marriage ẹ. Tí èdè bá bàjẹ́, tó nídìí ló máa dà. Tí má ní kó gbójú sókè, mi ní kó bú yẹ o, mi dẹ̀ ní kó bú bàbá ẹ, mi ní kó má tọ́jú wọn o. Bẹ́ẹ̀ àwọn àṣẹ kan wà, àwọn nǹkan kan wà tí àwọn ìyá yìí tó máa fẹ́ gbà lọ́wọ́ ẹ, tí ọkọ ẹ ò dẹ̀ fọwọ́ sí, tó dẹ̀ jẹ́ pé ọkọ tó darí ò lè fẹ́ ìyá ẹ, wàá mọ bó ṣe máa play game yẹn. In fact, jẹ́ kí n sọ fún ẹ, ọkọ ẹ ló máa protect interest ẹ jù o. Ọkọ tó bá dáa, òun ló máa protect interest ẹ jù. Torí tó o bá lọ, ìyá lè accept ẹ lóòótọ́, but tí loneliness yẹn bá setting, ìyá ẹ ò lè kan kàbọ̀ ẹ lóbò o. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìyá ẹ ò lè lẹ́mìí láti ṣe ọkùnrin tó bá pè tó bá ń jẹ́. Lára àwọn nǹkan náà ni wípé táwọn family ẹ bá fẹ́ wá gbé lọ́dọ̀ ẹ̀, ó yẹ kó jẹ́ àjọmọ̀wò àtọkọ ẹ̀. Tọkọ ẹ bá dé, tí ò bá dẹ̀ feel comfortable nípa bó bá dẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀, fine. Tọkọ ẹ ò bá wá feel comfortable nípa ẹ̀ mọ́, ó ò lè force ẹ̀. Tọkọ ẹ bá ní lágbájá mi ò fẹ́ kó gbé bímọ ọ, lágbájá mi láì mi ìwà comfortable bó ṣe ń wá bíbí, ó ti rí ìwà kan àbí méjì tó ń wù tí ò dáa, tó bá ní kó má wà mọ́, wàá mọ bó ṣe máa sort ẹ̀ out ni o. Nítorí tó o bá ti torí pé o fẹ́ embrace nǹkan tí ọkọ ẹ ò fẹ́, tí wàhálà bá ṣẹlẹ̀, tí ọkọ tó dá bá bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á dó ségesège sí ẹ nígboro lára. Tí partner tó dá bá bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé òbò ẹ̀ ganan, ọmú ẹ̀ gan á pàdé mi ní gúnpá dánwò, honestly. So tí ọkọ ẹ bá ní òun ò fẹ́ pé, tó bá lóun fẹ́ àtẹ̀yìn, tó bá ní kó ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, mo fẹ́ kó máa lọ sọ fẹ́ bí ẹ, tó bá jọ́kọ tó dàgbà sí lẹ́nu, tó bá jẹ́ partner tó dàgbà sí lẹ́nu, àbúrò ẹ̀ tó ń wá èmi ìwà comfortable o, bad influence ló jẹ́ fáwọn ọmọ mi, mo bó ṣe máa bó ṣe ní ò bà relationship wa àtàbúrò ẹ̀ jẹ́. Ilé ọkọ ẹ lọkọ ẹ sọ pé bóyá kó minimize ẹ, àbí kó mọ bó ṣe máa ṣe tó bá wá tọkọ ẹ ò ní mọ̀, àbí kó minimize ẹ completely. Má sọ pé mi ì lè fàbúrò mi lẹ̀, nítorí ẹ tó o bá fi ọkọ yẹn bá bọ́ lọ́wọ́ ẹ, àbúrò tó o lè filẹ̀ yẹn, wọ́n máa padà fi ṣe ẹ ṣe yẹ̀yẹ́, torí wọ́n á dó ségesège sí ẹ lára. Ọkùnrin ò pọ̀, obìnrin ló pọ̀. Tọ́lọ́run bá fún ẹ ní ọkọ tó dáa, whatever it takes, àbí partner tó dáa, àbí tọkọ ti bọ́ lọ́wọ́ ẹ, tọ́lọ́run wá fún ẹ ní míì, tó fún ẹ ní relationship míì, whatever it takes to keep that relationship fún ẹni tó dáa, you better do it. You better do it. I'm telling you. Torí àwọn nǹkan kan wà tó bá dájú fáwọn ìyá ẹ̀, kì í ṣe pé kó má fún lóúnjẹ o, tó bá lè sọ no, kó put feet on ground, Ọlọ́run má jẹ́ kí nǹkan bàjẹ́ nínú ilé ẹ o. Even àwọn àbúrò ẹ, àwọn family ẹ, tó bá lè sọ no, kó gbé ẹsẹ̀ sílẹ̀ pé rọ́ṣẹ́, Pàápàá tó bá jẹ́ nǹkan tí ọkọ ẹ̀ ń complain, tó dẹ̀ mọ́ pọ̀ ọkùnrin tí òun sábà sọ̀rọ̀ ènìyàn, tí òun complain ènìyàn, tí ò bá rí, tí ò kì í, tí ò bá rí, tí ò kò kì í sọ, jọ nítorí Ọlọ́run, má fi ilé ẹ̀ tàfàlà o. To be a single sórí ẹ̀ tí ìbá rí mi ò kí ń sọ o. Sórí kéèyàn rí ẹyàn sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, òun réyàn bẹ sọ̀rọ̀, òun réyàn check it out, it goes a long way o. On its own, ó ní nǹkan tó ń ṣe ní mental state. Wàá rẹ́ lómi tá máa ṣe bí ajá dìgbòlugi, wọn ò ní permanent relationship ló fà o. I'm telling you, ìmí àkọ́ dédé máa jowú ẹ nítorí pé kò rọ́ ǹjọ́ wo ló ti rókó dógbẹ̀yìn. Kọ́ má tiẹ̀ dú ẹ, kọ́kùnrin rí ẹ, kọ́ bẹ́ẹ̀ fi ọwọ́ ra ọmú ẹ lásán, kó o dúró sí kitchen, kọ́kùnrin fi ọwọ́ gbá ìdí ẹ, fùrọ̀ ẹ lásán, kẹ má dúra yín. It goes a long way. Kò dẹ̀ mọ̀ pé ẹni yìí tèmi ni, anytime I want him is always there, I'm free. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rí tó ṣe bí dìgbòlugi yẹn, wọn ò ní relationship kankan o. I'm telling you, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tó bá ní relationship, tọkọ ẹ dẹ̀, tí partner ẹ dà àbí tọkọ ẹ dà, jọ nítorí Ọlọ́run, you have to protect his interest first before anybody. Mo mọ̀ pé ìyá da, bàbá da, àmọ́ tó bá bàjẹ́, tí ó bá sọ fún ẹ, tí ó bá ti bú ìyá ẹ, bóyá ìyá ẹ ń wá sọ́dọ̀ ẹ, ó dẹ̀ rí pé time tí ìyá yẹn ń wá, ó ń kojú bọ nǹkan tí ò kàn án, time tó ń wá, ohun wàhálà ń sábà ṣẹlẹ̀ láàárín yín, you understand? Ó dẹ̀ ní no, minimize ọmọ ìfẹ́ kí mọ́mì wá gbé, òun ò fẹ́ kí mọ́mì wá gbé ni, kò sọ pé kó má tọ́jú mọ́mì. Protect ilé ẹ̀, hold ilé ẹ̀, kò dẹ̀ protect ọkọ ẹ̀ tó bá dáa, protect partner ẹ̀ tó bá dáa, put feet on ground. Kórí tó bá lọ, tó bá bọ́ lọ́wọ́ ẹ̀, kó tẹ̀ tó tún rẹ́ ìmíì gan, wọ́n á ti fẹ́ gbó òbò ẹ̀gbóná, ẹ̀mí àti fẹ́ bọ́. That is one. Bóyá ẹ jẹ́ kí n ṣe kéékèèké báyìí. Ẹ̀mí àti fẹ́ bọ́, wọ́n á gbé òbò ẹ̀gbóná. Èyí tí mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni àwọn nǹkan kan mọ́ míì wà tẹ́ ẹ̀yin ìyá ọkọ máa mọ̀ nípa ọmọ yín ọkùnrin, bíi pé kí ìyá ọkọ máa sọ lójú ìyàwó ọmọ ẹ̀ pé.